A kí ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá pé ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí lórí Ayékòótọ́ channel náà ni a tún wà báyìí. Ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ ní tí ẹ̀yin tí ẹ̀ ń wò wá, a fẹ́ kẹ́ bá wa subscribe sí orí YouTube channel yìí. Bẹ́ẹ̀ kẹ́ bá wa click notification bell kí ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí àwọn ètò wa ní ọlọ́kanòjọ̀kan bí a bá ṣe mú ọ wá fún yín. Lónìí, kí ló ń ta tó mú wá? Orílẹ̀ Nàìjíríà, ǹjẹ́ ìjọba wà àbí ìjọba ò sí? Ǹjẹ́ a ní àwọn tí wọ́n ń darí àbí a ò ní? Ǹjẹ́ òfin wà? Ǹjẹ́ kò sí òfin? Ǹjẹ́ àyè kan tiẹ̀ wà fún àwọn mìíràn láti ṣe ìjọba kí àwọn ẹ̀yìn mìíràn kí wọ́n má ṣe? Tá a bá wò ó, látijọ́ tí a ti gba òmìnira tá a mọ̀ sí láti 1960, tí àwọn ológun ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba lé wa lórí, títí tó fi wá di pé a bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba ara wa nígbà tí Buhari tí ó tẹ́wọ́ gbà á nígbà tí a dìbò 1993 tán, ìyẹn ìbò tí ó gbé ayé Abiola tó gbé wọlé. Látìgbà yìí, òun náà ni a ti wí pé ìwé òfin tí wọ́n kọ tí a mọ̀ sí constitution, ìwé òfin yìí ó ní ọwọ́ kan àbùkù, ọwọ́ kan wàhálà, ọwọ́ kan ìdààmú nínú, débi wípé àwọn tó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba, wọn ò kí rí ìjọba ṣe. Àwọn apá kan, ọ̀ká sọ pé nínú ìdílé mẹ́ta, ìdílé kan ni ó ní àǹfààní láti máa ṣe ìjọba. Àwọn ìdílé méjèèjì tó kù, níṣe ni wọ́n ń tiraka, níṣe ni wọ́n ń tàràkà, níṣe ni wọ́n ń napá, níṣe ni wọ́n ń nasẹ̀ kó tó di wípé wọ́n lè rí ipò kan tàbí méjì dìmú nínú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Èyí a máa kọ ọ̀pọ̀lọpọ̀ wọn lóminú, a sì máa jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó bá wọn. Ṣùgbọ́n látàrí bẹ́ẹ̀, torí pé wọn ò wá ìsinmi, wọ́n tún sì ń gbìyànjú wípé ó ṣeé ṣe kí àwọn ó padà wá jẹrí àwọn ìṣòro wọ̀nyí nígbà tí àwọn bá fi ìmọ̀ ṣọ̀kan. Ṣùgbọ́n kàkà kí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, níṣe ni ìmọ̀ wọn, níṣe ni ó bẹ̀rẹ̀ sí ní forí sánpọ́n, níṣe ni ìmọ̀ wọn, níṣe ló bẹ̀rẹ̀ sí ní yẹ̀ ní ilé kìíní àti ilé kejì, ìyẹn tá a bá ń sọ nípa ti àwọn Yorùbá àti ti àwọn Yíbò. Nítorí pé àwọn tí wọ́n ń ṣe ìjọba yìí, wọ́n nífọ̀n, wọ́n lè kánná láti fi owó ra ọ̀pọ̀lọpọ̀ àwọn ará àti àwọn èèyàn wọ̀nyí. Nígbà tí wọ́n bá ti rà wọ́n tán, ti rà wọ́n tán, ti fi owó ribiribi tí wọ́n ti fi rà wọ́n, àwọn yẹn náà wọ́n ta ọjọ́ ọ̀la wọn, wọ́n ta ọjọ́ ìbí wọn, wọ́n ta ohun tí yóò padà wá fún wọn ní iyì àtẹ̀yẹ, wọ́n á tà á fún àwọn Haúsá wọ̀nyí àti Fúlàní wọ̀nyí. Èyí ló sì ń fà á tó fi jẹ́ pé títí di òní tá ń sọ̀rọ̀ yìí, àwọn ìran kan tí a mọ̀ sí Haúsá Fúlàní, àwọn ni wọ́n sì ń jẹ gàba lérí àwọn tó kù. Tí wọn ò bá ṣe president, wọ́n á ṣe vice president, wọ́n á dẹ̀ tún ṣe senate president. Láàárín ipò méjèèjì yìí, wọ́n gbọ́dọ̀ mú méjì nínú ẹ̀. Ìkẹta tó kù tá a mọ̀ sí senate rep àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àjámọ̀gbà lásán òun ló jẹ́ fún àwọn ìran méjèèjì tó kù. Ló fi jẹ́ wípé kò sí gbogbo ìbò tí wọ́n dì láyé tàbí tó bá wáyé tó, wọ́n gbọ́dọ̀ wà ní ipò kejì tàbí kan wà ní ipò kẹta. Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ìdílé kejì tàbí ìdílé kẹta, àwọn lè má sí ní ipò kejì, wọ́n lè má sí ní ipò kẹta, kódà wọ́n lè má sí ní ipò kẹrin sí ipò karùn-ún. Ẹ rí wípé kínní yìí ó ló jẹ́ kí arákùnrin kan èyí tó wá láti Benue State tá a mọ̀ sí Abba Moro kó gbé bill kalẹ̀ wípé bill yìí, ẹ jẹ́ kó fa àyè gba tí a mọ̀ sí ìṣèjọba ká ẹlẹ́yìí, ìṣèjọba káàkiri, tó yẹ pé a ó máa gbé káàkiri àwọn six geopolitical zone eléyìí tí a ní lórí Nàìjíríà, tàbí àkàtà sọ pé a ó máa gbé káàkiri ọ̀nà mẹ́ta, táwùsá bá ṣe, kí Yíbò ṣe, kí Yorùbá náà ṣe, tí a ó sì lè máa gbé káàkiri bẹ́ẹ̀. Ṣùgbọ́n bill ọ̀hún ó máa forí sánpọ́n nígbà tí àwọn akẹgbẹ́ láti ilẹ̀ Haúsá lọ́hùn-ún tí wọ́n tako bill yìí. Níṣe ni arákùnrin yìí, níṣe ni jẹbẹtẹ gbọmọlé lọ́wọ́. Ṣùgbọ́n tí ó jẹ́ wípé wò pé ìdúró ò sí, ìbẹ̀rù ò sí fòun fún ẹni tó gbódómì, tí òun ò bá ti jẹ́rìí bill yìí, ìsinmi ò tí ì dé. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, níṣe ni arákùnrin yìí, níṣe ló tẹríba tó sì jáwọ́ nínú bill náà for now ni. Kì í ṣe bóyá pé ó jáwọ́ pátápátá, torí pé bill ọ̀hún ó forí sánpọ́n nígbà tí ó ka bill ọ̀hún jáde. Ẹ gbọ́ bí ìwé bill ọ̀hún bó ṣe lọ ní ilé ìgbìmọ̀.
Senator Abba Moro presents a bill for a fresh legislation to mandate the rotation of power among the six geopolitical zones in Nigeria. He says this legislation will address the controversy trailing the nomination of persons For elections in various offices, especially the office of the President of Nigeria.
Power rotation can be a veritable tool for our national integration, unity, inclusion, peace, and political stability.
However, his colleagues disagree with his position, arguing that such bill contravenes the provision of the 1999 Constitution.
And where the Constitution specifically has prescribed the requirement for emerging into each of the offices created by the Constitution, it may be very, very difficult for this Senate to, by way of legislation, offset that provision of the Constitution.
To deprive somebody of the right to run for office through a provision of a piece of legislation enacted by National Assembly, which is contrary to the provision of the Constitution, will render that very act of the National Assembly null and void as it should be.
Our colleague, the sponsor of this bill, has not shown or referred to any section of the Constitution that he wants amended. He's looking for a law, not a constitutional amendment or alteration.
After much debate, Senator Abba Moro bows to pressure and superior arguments of his colleagues and withdraws the bill for further consultations.
Nígbà tí argument yìí pọ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá fà lọ́tún, bá fà lọ́sì, kò sí tí arákùnrin ọ̀hún lè ṣe ju pé kó tẹríba lọ, torí pé wọ́n níkápá jùlọ. Ṣe bí àwọn other senator wà ń bẹ̀ tí wọ́n wá láti ilẹ̀ Yorùbá, tí wọ́n wá láti ilẹ̀ Yíbò, tí wọ́n wá láti Middle Belt, ṣùgbọ́n tí wọ́n gbẹ́nu dákẹ́, tí wọn ò lè sọ̀rọ̀, nítorí pé wọ́n ti rà wọ́n, wọ́n ti rà wọ́n, torí tí wọn ò bá rà wọ́n, wọn ò ní sọ ohun tí wọ́n sọ yìí. Eléyìí ló fi jẹ́ wípé a ti ṣe ìjọba àwọn tó kù orílẹ̀-èdè Nàìjíríà yóò le bẹ́ẹ̀, yóò sì nira, nítorí wípé wọn ò ní fẹ́ kí wọ́n ó ṣe é, wọn ò sì ní fẹ́ kí wọ́n ó débẹ̀. Eléyìí ni àwọn Haúsá wọ̀nyí, àwọn Fúlàní wọ̀nyí, ó ní wọ́n gbójúlé tán fi sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà o, àwọn làwọn ní. Ẹ rí wípé wọ́n ti agbára yìí ń bẹ lọ́wọ́ wọn. Ẹni tó kọ constitution yìí, wọ́n sì ti ń lo constitution yìí for the past 100 years now tí wọ́n ti ń lò. Wọ́n rí i ṣe torí pé àti àwọn ayé ológun, ìyẹn Abubakar Salami, òun ló kọ constitution yìí. Abubakar Salami, òun ló kọ constitution yìí. Constitution tí Awólọ́wọ̀ gan ṣe, tí wọ́n gbé wá, tó jẹ́ original constitution fún wọn láti ṣe ìjọba àwa ara wa, láti ṣe ìjọba tí ó fún àwọn ènìyàn ní àlàáfíà, láti ṣe ìjọba tí ó tàn kálé, tí ó tàn kákó. Níṣe ni wọ́n gbé sábà kan, wọ́n dáná sun, wọ́n wá ń lo ayédèrú, wọ́n ń lo ayédèrú tó jẹ́ pé constitution yìí, I ni ó máa sọ nínú, ṣùgbọ́n we ni ó máa gbé jáde. Yóò máa sọ wípé I ní inú, àmọ́ we ni wọn yóò máa gbé jáde. Ìtumọ̀ ẹni wípé yóò máa sọ wípé àwọn Fúlàní àti Haúsá nìkan ló gbọ́dọ̀ ṣèjọba, ṣùgbọ́n níta yóò máa sọ pé we, gbogbo Nàìjíríà lájọ ṣe, lájọ fọwọ́ sí. Irú constitution wo leléyìí tí yóò máa fún àwọn ènìyàn ní ìbànújẹ́? Wọ́n ní kí arákùnrin yìí kó mú ẹ̀rí jáde nínú ìwé òfin eléyìí tí orílẹ̀ Nàìjíríà tí wọ́n ń lò, àmọ́ kò sí níbẹ̀ tó ti sọ wípé tí Haúsá bá ṣe fún ọdún 4, kí Yorùbá náà ó ṣe fún ọdún 4, kí Yíbò náà ṣe fún ọdún 4. Wọn ò fi sí i. Kì í ṣe pé wọn ò mọ̀ pé ó yẹ kó wà ń bẹ̀, ṣùgbọ́n nítorí ayédèrú àti ọgbọ́n jìbìtì àti àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n fẹ́ lò kò jẹ́ kí wọ́n lè fi irú àwọn nǹkan wọ̀nyí sínú constitution yìí. Báwo lẹ ṣe wá fẹ́ defend ẹ̀? Ọ̀nà wo lẹ fẹ́ gbà defend ẹ̀? Ọ̀nà wo lẹ fẹ́ gbà mórí bọ́m̀bẹ̀? Ọ̀nà wo gangan ni Abba Moro fẹ́ gbà win ní bill yìí? Kò lè ṣeé ṣe. Arákùnrin yìí náà kàn tiẹ̀ gbìyànjú wò ni pé ká má sọ wípé òun ò ṣe nǹkan kan, ká má sọ wípé nígbà tó òun ti wà ń bẹ̀, òun ò kàn tiẹ̀ propose bill kan. Àmọ́ ká ní wípé ó bá ní support ni, tó bá ní supporter tó gbóná gẹ́ngẹ́n, tí àwọn other tó kù tí wọ́n bá dúró tì lẹ́yìn gbẹ̀ngbẹ̀ng, tí wọ́n bá support ẹ̀ gbẹ̀ngbẹ̀ng, tí wọ́n tako àwọn tí bí wípé constitution lè ní amendment, ẹ jẹ́ ká amend ẹ̀, ká dẹ̀ fi sínú ẹ̀, ó ṣeé ṣe náà. Ṣe bí wọ́n ń amend constitution, wọ́n ń yọ kúrò, wọ́n sì ń fi kún un.
Kí ló dé tí wọn ò lè jókòó lórí bill yìí wípé kí wọ́n máa ṣe rotation of presidency nínú láti gbogbo six geopolitical zone eléyìí tó wà lórílẹ̀ Nàìjíríà? Kí ló dé tí wọn ò ṣe ṣe bẹ́ẹ̀? Àmọ́ mọ̀ pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, agbára ti kọ́kọ́ ń bọ́ lọ́wọ́ wọn ni pé táwọn bá ti ṣe fọ́dún 4, ìran míì ló tún gbọ́dọ̀ ṣe é, tàbí táwọn bá ṣe fún ọdún 8, ìran míì ló tún gbọ́dọ̀ ṣe é. Wọ́n wá lè ní South East o, kán ní South West o, kán ní South North o. Láàrin ara wọn nìyẹn wà. Láàrin ara wọn, wọ́n lè ní Middle Belt, Middle North, Middle R, Middle South. Láàrin ara wọn ò nìyẹn wà. Ṣùgbọ́n tí òfin bá ti fi lélẹ̀ wípé látàrí pé six geopolitical zone ta ní, ibẹ̀ ni a ó ti máa ṣe rotation of presidency, ẹ rí wípé eléyìí yóò dá lọ́pọ̀lọpọ̀. Eléyìí yóò jẹ́ kí oníkálukú ó mọ ìgbà tí ó bá kàn án. Eléyìí yóò fi àlà sí oko ọ̀lẹ oníkálukú wípé kò tí ì kàn ọ́, tó bá ti kàn ọ́, wọn yóò pè ọ́. Ṣùgbọ́n látàrí pé kò sí òfin yìí eléyìí tí wọ́n lè fi ìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé òfin tí wọ́n ń lò tí a mọ̀ sí 1999 Constitution, eléyìí yóò le díẹ̀, yóò sì jẹ́ kí ó mú ìrẹ̀wẹ̀sì bá àwọn tí wọ́n fẹ́ ṣe dáadáa, tó jẹ́ wípé ó wù wọ́n láti ṣe ìjọba dáadáa, ṣùgbọ́n níbi tí wọ́n bá ara wọn, láwùjọ tí wọ́n bá ara wọn, ní agbègbè àti vicinity tí wọ́n bá ara wọn, kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe é. If you cannot beat them, it's better you join them. If you cannot beat them, it's better you join them. Eléyìí á jẹ́ kí àwọn náà kí wọ́n lè darapọ̀ torí pé wọ́n ti gbìyànjú ipá wọn. Kí ni wọ́n wá ṣe o? Wọ́n á wá darapọ̀ mọ́ wọn láti máa bá wọn ṣe ní mùkẹ́lẹ́mùkẹ́ńkẹ́, kájọ máa ṣe lọ nígbà tí àpò tiwọn tó bá ti ń kún fọ́fọ́, tí ó dẹ̀ tó dẹ̀ ń kún, tó ń kún àkúnwọ́ sílẹ̀, tí wọ́n rọ̀nà ń lọ ìlú ìbò, tí wọ́n rọ̀nà ń padà, táwọn ọmọ wọn ń jáde, táwọn ọmọ wọn ń wọlé, táwọn ọmọ wọn ń ṣe dáadáa, tí ẹbí wọn ń ṣe dáadáa, tí àwọn ará wọn ń ṣe dáadáa. Eléyìí ò ní jẹ́ kí wọ́n ná ní àwọn aráàlú tó gbé wọn wọlé. Eléyìí ò ní jẹ́ kí wọ́n rán ní wọ́n lè ná ní constituency wọn mọ́. Eléyìí kò ní jẹ́ kí wọ́n ná ní wípé bóyá ẹnìkan kan tiẹ̀ wá ń ta tí ya ń jẹ, torí wọ́n á sọ fún wípé bí àwọn bá tẹ́tí sí ń tẹ̀ ń sọ yìí, tí àwọn bá gbọ́ ohun tẹ́ ń sọ yìí, ọ̀nà wo làwọn fẹ́ gbà gbé kalẹ̀ ní House of Assembly? Ọ̀nà wo làwọn fẹ́ gbà kalẹ̀ ní House of Senate? Kò sí bó ṣe fẹ́ ṣe, bill ọ̀hún ò lè wọlé torí pé wọ́n pọ̀ níye jọjọ. Wọ́n pọ̀ débi wípé tí ẹ bá fẹ́ dìbò gan, ẹ gbọ́dọ̀ ní two third. Báwo lẹ ṣe fẹ́ ní? Kò sọ́nà tẹ́ fẹ́ gbà ní, ẹ ò lè ní, torí pé àwọn Fúlàní Haúsá wọ̀nyí ni wọ́n pọ̀ jù. Ẹ lọ wo iye state Katsina State tó ní lásán, ẹ lọ wo Kano, ẹ lọ wo Maiduguri, ẹ lọ wo Plateau, ẹ lọ wo àwọn state tó wà ń bẹ̀. Ẹ wá wo ilẹ̀ Yìbò, ẹ wo ilẹ̀ Yorùbá, ẹ wo ordinary Lagos State lásán, ẹ wo iye tó wà ń bẹ̀. Ẹ wo Ìbàdàn, ẹ wo Òṣogbo. Ìbàdàn nìkan gan tó odidi country láyé ara ẹ̀ lọ́tọ̀. Ìbàdàn ó yẹ kó ní nothing, ó yẹ Ìbàdàn fún ara rẹ̀ ó yẹ kó ní nothing less than 52 local government. Bọ́ kí ni wọ́n fún Ìbàdàn nígbà tí Lagos State gan bá ní 20 local government? Ṣebí nígbà tí Tinubu yarí lọ́jọ́ sí ló ẹ̀ṣẹ̀ wá fi àìmọye bí 16 local ló ẹ̀ṣẹ̀ wá fi kún un. Eléyìí ló jẹ́ ká mọ̀ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ní agbára fún ìran Yorùbá, ó ní agbára fún àwọn Yíbò láti ṣe, látara wípé níbi tá a ti bára wa lónìí, nínú ìjọba tá a ti bára wa, inú ìjọba tí ò fi ààyè gba àwọn yòókù kí wọ́n ráyè nàyẹ́ ni, ìjọba tí ò fi ààyè gba àwọn yòókù kí wọ́n ráyè ṣe tó bá wù wọ́n, kì í sì ṣe ẹ̀bi wọn, bí kì í ṣe wípé ẹ̀bi àwọn tí wọ́n fún wa ní òmìnira, tí wọ́n ti rò wípé nígbà tí àwọn dé, àwọn ò bá nǹkan kan nílẹ̀ Haúsá yìí ju wípé àlùmọ́njìrì àtòhun tí wọ́n bá ń bẹ̀ lọ. Wọ́n sì rí wípé ó ṣeé ṣe fún àwọn láti lè rí wọn manipulate ju ilẹ̀ Yorùbá tí wọ́n dé, tí wọ́n ti bá bí Aláàfin Ọ̀yọ́ ọ̀gbàwọ̀n bó ṣe ń ṣe ìjọba, tí Ààrẹ Ọ̀nà Kakanfò bí wọ́n ṣe ń ṣe ìjọba láyé ọjọ́ wọn, rí pé ó ti wà ńlẹ̀. Wọ́n rí pé òfin ìtìlà, òfin àti ìlànà tá a fi ṣèjọba ti wà lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Wọ́n rí pé ó ti wà. Eléyìí ló bà wọ́n lẹ́rù, àti wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi eléyìí tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó gbìyànjú tó ṣe láàrin 1952 to 1959, eléyìí jẹ́ ohun tó jẹ́ mọ́ pé àwọn wọ̀nyí nígbà tí wọ́n a ò lè rí wọn control. Wọ́n dúró de oníkálukú wọn láti tú ṣe ọwọ́ wọn. Láàrin ìgbà yìí, oníkálukú ló wà láàyè ìjọba, ló ń ṣe orílẹ̀-èdè tiẹ̀. A sọ wípé orílẹ̀-èdè mẹ́ta ló ń bẹ nínú orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Ẹ wá wò nígbà wọn láàrin ọdún 6 tí gbogbo wọn fi ṣe yìí, ìjọba wo ló ní àṣeyọrí jù? Haúsá tí wọ́n ṣe tiwọn, wọn ò rí nǹkan kan ṣe. Yíbò tí wọ́n ṣe tiwọn, wọn ò rí nǹkan kan, wọn ò lè sọ wípé nǹkan báyìí làwọn fẹ́ tọ́ka sí during that time wọn ò. Ṣùgbọ́n Awólọ́wọ̀ òun ni ó rí nǹkan rere tọ́ka sí, tó fi jẹ́ pé tó tọ́kùn tó ṣe lónìí, òun náà ni Nàìjíríà wá padà wá ń lò, tí wọ́n wá sọ di Nigeria investment lónìí. Ẹ ò rí bí constitution yìí ó forí sánpọ́n? Constitution yìí ó forí sánpọ́n torí pé kò sí constitution kankan tí yóò back bill lẹ́yìn.
Kò sí bí wọ́n ṣe fẹ́ gbé bill yìí, wọ́n ṣe fẹ́ gbé wọnú constitution. Àti constitution o, àti bill yìí, àwọn méjèèjì wọ́n jọ forí sápá ni. Kí wá ní kó jẹ́ èròǹgbà Bamoro èyí tó try wò bí wípé ó wá láti Benue State, ó gbìyànjú ẹ̀ wò, ó ti ṣe ohun tó lè ṣe, ó ti gbìyànjú ohun tó lè ṣe, torí pé ká ní kò gbìyànjú rárá ni, a sọ wípé níṣẹ́ ló náà jókòó tó napá tó naṣẹ́ tó sì ń sùn nígbà tí wọ́n bá ń ṣèpàdé. Ṣùgbọ́n ó raise bill, ó try láti raise bill, ó try láti confuse, ó try láti make sure wípé all things are put in order. But kí ló ṣẹlẹ̀ sí wọ́n? Padà kick ẹ̀ out ni, torí pé àwọn tí wọ́n máa kick ẹ̀ náà, wọ́n ti mọ̀ wọ́n, wọ́n ti lò wọ́n, wọ́n kàn tiẹ̀ máa wòran ni pé this bill is not going to anywhere because it's not even stated in Nigerian constitution. Ká ní tó bá jẹ́ wípé ó wà nínú constitution ni, tàbí section kankan tí ẹ̀ sọ nípa ẹ̀ nínú constitution, ó ṣeé ṣe kélé yìí kó dá jìnnìjìnnìjìnnì bo àwọn wọ̀nyí, kó di pé ká bẹ̀rẹ̀ sí ní fi owó ra àwọn tí yóò padà wá gbèsè wọn lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí wọn ò lè rí traces ẹ̀, nígbà tí wọn ò lè rí ẹ̀rí ẹ̀ jáde nínú constitution, àsìkò yìí wọ́n á lo constitution o. Àsìkò tó bá yẹ kó ṣe àǹfààní fún close to 200 million people of Nigeria, àwọn senator wọ̀nyí, àwọn rep wọ̀nyí, wọ́n á lo constitution. Àsìkò tó bá yẹ kí bill tó yẹ kó ṣe àǹfààní fún gbogbo àwọn tó ń bẹ níbẹ̀, wọ́n á lo constitution. Ẹ wá wo ohun tí mo ń sọ, ọ̀rọ̀ tí mo ń sọ lélẹ́yìí, ìkíní yìí ò sí nínú constitution. Ṣé wọn ò lè amend ẹ̀ àbí kí wọ́n fọwọ́ sí i kó dẹ̀ wọnú constitution? Kí ló dé tó fi jẹ́ wípé water bill tí ò sí nínú constitution, wọ́n ṣe raise bill ẹ̀, wọ́n ṣe fẹ́ fọwọ́ sí i? Torí pé n tó lè ṣe ìjọba wọn láǹfààní ni water bill tí wọ́n fẹ́ gbé kalẹ̀. Kí ló dé tí wọ́n ṣe fẹ́ gbé water bill yìí sínú constitution? The same thing with land grabbing. Ọbásanjọ́ ló fún wọn nìyẹn, Ọbásanjọ́ lórí yẹn ṣe láyé tiẹ̀. Now water bill ni wọ́n tún fẹ́ ṣe yìí. Water bill ò sínú constitution, ṣùgbọ́n wọ́n fẹ́ fi agídí tìpátìkúùkù wọ́n fẹ́ gbé wọ́, torí pé wọ́n ti pass bill yìí. Bill tá a bá dẹ̀ ti pass, tó bá di pé Senate bá ti lù lóǹtẹ̀, ó ti dòfin, ó ti dàṣẹ. That is mean pé kò sí water bill náà tó ní pé kí ìjọba kó gbalẹ̀ onílẹ̀, kí ìjọba kó gba omi olómi. Kò sínú Nigeria constitution, àmọ́ wọ́n fẹ́ fi tipátipá wọ́n fẹ́ gbé wọlé, torí pé ibi tí wọ́n rí pé tó lè ṣe àǹfààní fún ìjọba àti Fúlàní àti tí wọ́n fẹ́ lò, torí pé wọ́n ní aims and objective fún wọn láti lo omi yìí, láti gba omi yìí kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ní. Wọ́n ní aims and objective láti gba nǹkan wọ̀nyí kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ní, torí pé the right owner of this property, wọ́n fẹ́ gbà kúrò lọ́wọ́ wọn. But àwa ń sọ nípa zone of presidency, eléyìí tó kan gbogbo wa pátápátá. Then wọ́n disagree because wọn ò fẹ́ kí agbára yìí ọ̀fẹ́ kó bọ́ lọ́wọ́ àwọn. Ẹ rí wípé ó gba èrò fún ìran Yorùbá, ó gba èrò fún ìran Yíbò, ó gba èrò fún ìran Middle Belt pé àníṣe ó yẹ kí oníkálukú kó ronú wò ní báyìí. Ó yẹ kí àwọn senator yìí, tí ọpọlọ wọn ò bá dàrú, tí iye wọn ò ra, tínú wọn ò pò, ó yẹ kí wọ́n wá níròrí wípé ní báyìí, níbi tá a bá dé báyìí, ó yẹ kí àwọn ó pa ti owó tì, kí àwọn gbé tí a mọ̀ sí humanity, eléyìí tí yóò padà máa ṣe àǹfààní fún wọn tí wọ́n bá lè ṣera wọn ní òṣùṣù ọwọ̀, eléyìí tí ó padà jẹ́ ohun tí ó padà máa mú ìdùnnú fún wọn tí wọ́n bá lè ṣera wọn ní òṣìṣẹ́ ọ̀tán nígbà wípé àníṣe constitution yìí agbe kò wọlé, àfàkòfà. Kí wá ní ọ̀nà àbáyọ? Ọ̀nà wo la lè gbà tí àwa gan fi lè bọ́ lọ́wọ́ oko ẹrú yìí? Ọ̀nà wo la lè gbà tí a fi lè rí àríjàre wípé àwa gẹ́gẹ́ fún ara wa ọmọ òǹlù ni wá? Bẹ́ẹ̀ ọmọ òǹlù gẹ́gẹ́gẹ́gẹ́ ní àṣẹ lórí ìlú ẹ̀, àmọ́ wọn ò ní lè ṣe, torí pé tó bá já rìnrìn lọ, tó já rìnrìn sọ́tún, tó já rìnrìn sósì, àwọn wọ̀nyí mọ bí wọ́n ṣe ń fi owó ribiribi ní dọ́là, ní pounds, ní Europe. Wọ́n mọ bí wọ́n ṣe fi ń dí wọn lẹ́nu. Ṣé ẹni tí wọ́n wá fowó dí lẹ́nu bí tó sì gba owó ribiribi lọ́wọ́ wọn, kí ló kù tó fẹ́ sọ? Kò sí tó fẹ́ sọ mọ́, nítorí pé wọ́n ti fi owó ra ohun tó jẹ́ ẹ̀tọ́ àwọn ìran ẹ̀, wọ́n ti fi owó ra ohun tó jẹ́ ẹ̀tọ́ àwọn ẹbí ẹ̀, wọ́n ti fi owó ra ohun tó lè padà jẹ́ ẹ̀tọ́ tó ń gan lọ́jọ́ iwájú, wọ́n ti fowó rà á. Ọ̀nà wo ló wá fẹ́ gbà? Kò sí ní tó fẹ́ ṣe mọ́ ju pé kó káwọ́ gbéra, kó sì máa wò lọ. Eléyìí la fi sọ fún wa wípé kò sí nǹkan kan tí orílẹ̀-èdè Nàìjíríà yìí tó lè padà wá dà tàbí tó lè padà wá ṣe mọ́ bí kì í ṣe wípé wọ́n ti ń lọ sí oko ìparun. Kì í ṣe pé a ò ṣe pé, torí pé orílẹ̀-èdè tí ò bá ti fààyè sílẹ̀ fún àwọn ará ìlú láti fi ẹ̀hónú hàn, orílẹ̀-èdè tó bá ti jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan ni wọ́n bá mọ̀, wọn ò kì í gba ìmọ̀ràn ti àwọn ará ìlú. Ó dàbí ọmọ tí a ń báwí tó ń warùn pè ní.
Kí ni wọ́n ní ó ṣe o? Wọ́n ní irú ọmọ bẹ́ẹ̀, wọ́n ní yóò parun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lórí Nàìjíríà ló ṣe jẹ́. Wọ́n ń bá wọn wí sìn yìí, wọ́n ń sọ fún wọn tó tọ́ àti tó yẹ, ṣùgbọ́n àwọn tí wọ́n ní agbára ìjọba yìí lọ́wọ́, àwọn tí wọ́n di èkú dà àti ìṣàkóso èdè Nàìjíríà mú, gbogbo wọn pátápátá ni wọ́n ti warùn kí, wọ́n sì ń bá wọn sọ wọ́n warùn kì. Dájúdájú, ìparun yóò dé bá wọn lọ́jọ́ kan ni. Eléyìí la fi ń kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bẹ lókè, tí wọ́n nífọ̀n, tí wọ́n ní ìkànnà, wípé ìjà yìí ò kì í ṣe ìjà ẹnìkan. Láti gba òmìnira kúrò lọ́wọ́ àwọn amúnisìn kì í ṣe ìjà ẹnìkan. Láti gba òmìnira kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ń fi tipátipá bá wa sùn, tó tipátipá bá, kì í ṣe ìjọba ẹnìkan, ṣùgbọ́n bí kì í ṣe kíni o, bí kì í ṣe ìjọba gbogbo ara wa, àti pé agbára ẹnìkan ò ká, bí kì í ṣe pé agbára gbogbo wa pátápátá. Òun ló lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, òun ló lè jẹ́ kí á rójútùú ọ̀rọ̀ yìí, òun ló lè jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lójútùú, kí n tí a mọ̀ sí power zoning, power zoning within that six geopolitical zone ó wá into the reality. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn wọ̀nyí ni wọn yóò máa rú wa títí láéláé tí bèèlà ó fi fọn, torí pé kò sí ọ̀nà tá a fẹ́ gbé gbà tí ó wà nílẹ̀ yìí tó fi lè wà correct, àyàfi tá a bá túká lókù. How do you want to correct it? No way, kò sí, because bí àwọn wọ̀nyí ṣe ń dàgbà, bí wọ́n ṣe ń kú, làwọn ọmọ ọmọ wọn tún ń bọ́ síbẹ̀. Then they follow their father's steps. Ọ̀nà wo la wá fẹ́ gbà tá a fẹ́ fi amend kínní yìí? Aláàánú wo gan lọ́lọ́run fẹ́ rán sí wa? Aláàánú wo gan gan ni Ọlọ́run fẹ́ rán sí wa tí ó sì padà wá yọ wá kù lọ́wọ́ oko ẹrú tá a wà yìí? Ẹ jẹ́ kí n gbọ́, aláàánú wo lọ́lọ́run fẹ́ rán? Ṣé níbi tí wọ́n ti ń gbàdúrà, táwọn pásítọ̀ gbàdúrà, orílẹ̀ Nàìjíríà ni wọ́n ti ń sin Ọlọ́run jù, orílẹ̀ Nàìjíríà ó ní wọ́n ti ń gbàwẹ̀ jù, orílẹ̀ Nàìjíríà ó ní wọ́n ti ń ṣe ìsọjí àṣedòru àti ní Kírísítẹ́nì àti ní Mùsùlùmí. Àmọ́ ṣé ká sọ wípé Ọlọ́run ò gbọ́ àdúrà ni? Ṣé ká sọ pé kí ni o, Ọlọ́run Elédùmarè, ṣé ká ní kò gbọ́ àdúrà wọn ni? Àwọn tí ó gbàdúrà tó wọn, àwọn tí ò sí lọ́n tó wọn, wọ́n sì ń dàgbà nínú ìfẹ́ àti orí ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n sì ń gbé nǹkan rere ṣe, ìlú wọn sì ń dá, ìlú wọn sì ń tòrò. Ẹ̀dẹ̀ wá ń sá wá sí ìlú wọn ọ̀hún. Àwọn tí wọn ò gba Ọlọ́run gbọ́ at a rate of 100%, ẹ̀dẹ̀ ń sá wá sílùú wọn, ẹ̀ ń kówó òlu tí ẹ̀dẹ̀ ń kó wá sílùú wọn, ẹ̀ ń dá ilé ìjọsìn sílẹ̀ sílùú wọn. Wọn ò bí nítorí pé tax tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ yín ní tiwọn. Irú bill tó forí sápọ́n yìí, ká ní wọ́n allow kí bill yìí kó fẹsẹ̀ múlẹ̀ ní bámọ̀ ti dà. Eléyìí bá fún oníkálukú wa nídùnnú, eléyìí bá fún oníkálukú wa ní ayọ̀ ọkàn. Kódà kì í bá fi ọkàn àwọn tí wọ́n fẹ́ ṣe ìjọba lọ́jọ́ iwájú, kì í bá fi ọkàn wọn balẹ̀ wípé tí ìwọ bá wá láti ilẹ̀ Yíbò, àǹfààní wà fún pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yóò padà wá kàn ọ́ lọ́jọ́ kan nígbà tó bá ti kan zone yín. Ìwọ tó sì wá láti ilẹ̀ Yorùbá, dájúdájú ó ń bọ̀ wá kàn wọ́n náà lọ́jọ́ kan nígbà tó bá ti kan zone yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá, ṣùgbọ́n ẹ wò ó, bí Yorùbá bá ṣe fún ọdún 8, odidi ọdún 16 làwọn Haúsá yóò fi ṣe, torí wọ́n á ní tó bá parí, wọ́n á ní Northern East ló kàn, wọ́n á ní South East ló kàn, but ọ̀dọ̀ tiwa, South West, ìkan náà ni, ẹyọ kan náà ni. Kí ni orílẹ̀-èdè tá à ń gbé tó jẹ́ pé òfin ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n fi ń ṣe ìlú ọ̀tọ̀ọ̀tọ̀? Kí ló dé tó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣebí bill yìí tí ó bá wọlé fún àǹfààní oníkálukú ni. Àmọ́ wọ́n jẹ́ kí bill yìí, wọ́n jẹ́ kó forí sánpọ́n, wọ́n jẹ́ kí bill yìí, wọn ò jẹ́ kó rí ọ̀nà lọ. Wọ́n jẹ́ kí bill yìí, wọ́n jẹ́ kí n tí ẹni tí ó gbé bill yìí kalẹ̀ is aim láti lè achieve wípé àwọn kankan, àwọn nǹkan kan ṣẹlẹ̀, a sì bọ́ kúrò lọ́wọ́ àwọn ẹrú wọ̀nyí, àǹfààní wà fún oníkálukú láti ṣe ìjọba nígbà tó bá kàn án. Wọ́n jẹ́ kó forí sánpọ́n. Ṣe èrò lédè bẹ́ẹ̀ làwa ń sọ wípé God bless Nigeria? Kò ṣeé ṣe, torí pé àwọn kan wà tí inú wọn ò dùn sí bí ìjọba ìbò ṣe ń lọ. Àwọn kan wà tó yẹ pé inú wọn ò dùn sí bí àkóso ìbò ṣe ń lọ. Ṣùgbọ́n lọ́jọ́ dìbò là ń rẹ́rìn-ín, ọjọ́ dìbò òun là ń rẹ́rìn-ín, torí pé ọjọ́ yìí ni wọ́n yóò máa fi owó tí ò tó nǹkan ni wọ́n yóò máa fi tàn wá jẹ. Ọjọ́ yìí ni wọ́n yóò máa fún wa ní ara ohun tó ní ara ohun ẹ̀tọ́ wa, ara tí ó jẹ́ kó jẹ́ ẹ̀tọ́ fún èmi àti ẹ, wọ́n á wá fún wa ní tips níbẹ̀. Inú wa wá dùn. Wọ́n lè fún wa 10,000 every person bóyá ẹ lọ dìbò, ẹ sì dìbò tán, ẹ sì ta ọjọ́ ọ̀la yín for complete 4 or 8 years. Ohun tí wọ́n fún yín ní 10,000 sí, odidi ọdún 4 lẹ́sìn fi jìyẹ ìyà téèyàn ó jẹ, tí ó jẹ́ pé yóò mọ̀ pé, ah, ìyà rèé, lóòótọ́ lóòótọ́ ni òun jìyà. Kí wàá la wá ń sọ? Bill yìí forí sánpọ́n. Kí ni èrò tiẹ̀? Ọ̀nà àbáyọ wo ni wọ́n tún rò pé ó tún lè ṣẹlẹ̀? Kí ni ọ̀nà àbáyọ tí wọ́n tún mọ̀? Yorùbá wọ́n ní a kì í pé gọ̀, níṣe là á pé gbọ́n. Tó bá jẹ́ pé o bá ní ọ̀nà míì tí wọ́n mọ̀, dákun, ẹ dábọ̀, bá wa fi sínú comment section. Ẹ bá wa ṣí ètò yìí, Ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ẹni tó yẹ kí wọ́n dé wípé ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódómì. Never give up. Ẹ bá wa sọ fún Abaramoro pé ó kú fọmọnìyàn ṣe, ó kú gbìyànjú àti raise bill yìí, àmọ́ kó gbà wípé ìbẹ̀rẹ̀ ò kí so oníṣẹ́ o. Ẹni tó bá ṣe dópin, òun náà ni a ó gbàlà. Tí ẹ bá lè jẹ́ kó ẹ bá wa share program yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin tẹ́ ẹ bá mọ Abaramoro yìí, ẹ jẹ́ kó dọ̀dọ̀ pé kó má ṣe kó rẹ̀wẹ̀sì ọkàn. He should never give up. Kó tún continue láti máa gbé bill, láti máa reopen bill yìí, torí pé ilẹ̀kùn téèyàn bá ń kàn tí ò tètè sí, tó bá pẹ́ tí téèyàn bá ti ń kàn án, ilẹ̀kùn yóò sí lọ́jọ́ kan. Tí ò bá ti káàárẹ̀ ọkàn, tí ó sì jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó bá òun, dájúdájú lọ́jọ́ kan bill yìí yóò padà di ohun tí ó padà ní supporter, tí ó rí àwọn èèyàn tí wọ́n support ẹ̀, tí yẹ pé bill yìí yóò sì fẹsẹ̀ múlẹ̀, yóò sì fẹsẹ̀ rinlẹ̀, torí pé kò aṣòro ṣe bí n tí Ọlọ́run tí kò lọ́wọ́ sí ni o, adùn ṣe bí n tí Ọlọ́run Elédùmarè tó lọ́wọ́ sí. Níbí yìí ni èmi àti Dando lónìí. Ìwọ tó bá ní ohunkóhun nínú ọlọ́rọ̀ tá a sọ yìí, tàbí tó bá ní ìmọ̀ràn lé ọ̀rọ̀ bill yìí tí àwọn àti Senate tí wọ́n reject yìí, ẹ bá wa fi sí abẹ́ comment section wa. Títí ìgbà mi ta tún máa pàdé, ire o àti àlàáfíà òun náà ní kí èmi àti yín ká fi pàdé. Orúkọ tèmi yí padà, Ọmọbòrè Owó Ayé Kò Tọ́, òun náà ni èmi ń jẹ́. Ó dàbọ̀.